TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjírẹ́bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Bàbá dógún ọdún bọ̀ wá kọ̀la ọ̀la tí ń ṣe ọjọ́ kìíní oṣù kẹjọ. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú ìpalẹ̀mọ́ o. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àtútù gbé ṣe ìwádé o láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí àwọn ìròyìn yẹn ni wọ́n tuntun bá wa wá sóde lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, ẹ̀yin ni kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ méjì bọ́ra bí aṣọ, kẹ́ tún jọ ṣe bẹ́ẹ̀ kájọ jẹ̀gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Ká tó tọ̀pá bọ́ ìlú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ òfin ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lórí YouTube yẹn. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, àwa ń bẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín nìkẹ́ láǹfààní láti ṣàkọsílẹ̀ fún ìpolówó ọjà, owó ìdákanmú lásán ni. Ó yá, láì dènà pẹnu àti láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn ìròyìn yẹn fún yín láàárọ̀ yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì là ń lọ sí orí pápá. Abala tó tún wá ṣe bẹ́ẹ̀ tó kọ́gun sí àṣekágbá láti láǹfààní láti gba àlejò wa ní àlejò láti bá wa yànnàná àwọn nǹkan tí a ti mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú nípa tí àwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ mú kókó orí rẹ̀ wá fún yín láàárọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ kan bí àwọn àjọ aṣọ́bodè ìyẹn custom lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti gbẹnu ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀. Wọ́n ní àwọn ti ṣe ìdádúró lórí ojúṣe àwọn nípa ti àwọn oúnjẹ bí ìrẹsì, èlùbọ́ àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé wọ́n ní kó má kó wọn lọ mọ́ ni àbí kó má kó wọn bọ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà? Màá yànnàná ẹ̀ fún yín lẹ́nìí ní kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé látàrí ìwọ́de tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan ni wọ́n ti ń ṣe ìkìlọ̀ fún tó fi mọ́ àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ àti àwọn òṣìṣẹ́ mìíràn tí wọ́n yóò máa lọ síbi iṣẹ́ lọ́la wípé ee, ojú lalákàn fi ń ṣọ́rí o, ẹ̀yin náà ẹ tètè gbé ìwà yìí wọ̀ tó bá di ọ̀la. Ẹ wò ó, gbogbo ẹ̀ ni wọ́n fi ṣe ọ̀rọ̀ ìkìlọ̀ fún wọn nígbà a ti sọ tiwa fún yín o, àmọ́ bó ṣe fẹ́ rí lọ́la o la fi ń sọ ilé fún yín ṣáájú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tí ẹ máa gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, àjọ ASUU lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti gbéná wojú ètò ìyáwó tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà wọ́n sọ pé owó yìí ẹ fún àwa tí ń ṣe ilé ẹ̀kọ́ gíga gangan ká fi ṣe àwọn nǹkan kan. Kí ló fẹ́ fi ṣe? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ má mú ìwọ́de yín wá sí apá ọ̀dọ̀ tiwa o. Ẹ tẹ́ ẹ bá fẹ́ kàn dín nínú iyọ̀, tẹ́ ẹ bá fẹ́ kàn àbùkù rárá, ẹ má ṣe ìwọ́de yín, ẹ má rìn gbèrègbèrè dọ́dọ̀ tiwa o. Àwọn wo ni wọ́n sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Simon Ekpa ó máa sọ̀rọ̀, ó ní ẹ wò ó bí wọ́n ṣe ń ṣekú pa àwọn Biafrans kò lè yanjú ìṣòro tó wà nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o, àti pé iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ọmọ ológun wọn lè yanjú bí wọ́n ṣe ń pa àwọn ọmọ Biafra o. Ta ló sọ eléyìí? Simon Ekpa. Báwo ló ṣe sọ? Ibo ló ti fi ránṣẹ́? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, Peter Obi ló ti fi ohùn léde wípé ẹ ṣe ètò okòwò síbo sí ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kí àwọn nǹkan kan tó nítumọ̀ máa ṣẹlẹ̀ lẹ́ka ètò ẹ̀kọ́ láti gbégi dínà fífi ọmọ ènìyàn ṣe òwò ẹrú, human trafficking ni wọ́n pè é lédè òyìnbó. Màá yànnàná ẹ̀ fún yín ibi tí Peter Obi ti fi ọ̀rọ̀ yìí léde. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n mà ti fi nǹkan ránṣẹ́ sí Ayọ̀délé Fáyọ̀ṣe, gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ti ṣe ìkìlọ̀ fún un pé lọ tọrọ àforíjì lórí ọ̀rọ̀ kan tó sọ sí àwa tá a wá láti apá àríwá, bí bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ yẹn lágbára. Shehu Sani òun gangan ló fi ọ̀rọ̀ yìí léde lórúkọ àwọn ará àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni Fáyọ̀ṣe ṣe gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí ni kò ní dọ̀la. Ẹ tún wá gbọ́ o, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mà ti gbéná wojú ẹ̀ka kan tó rí sí ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà pé ẹ lọ ná owó tí àwọn ò bu ọwọ́ lù, ó yá ẹ wá máa ro tẹnu yín. Wọ́n mà ti pè wọ́n lẹ́jọ́ látàrí bí wọ́n ṣe ṣe owó ní ìṣekúṣe, owó tí wọ́n bu ọwọ́ lù fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí níná yàfùyàfùyàfù. Wọ́n ti pè wọ́n kọ́ wá rojọ́ báyìí o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Wọ́n yá wọn olórí ẹgbẹ́ Ohanaeze lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti sọ bí wọ́n ṣe fẹ́ ṣe ètò ìsìnkú rẹ̀. Ẹ wò ó, ọjọ́ wo ló fẹ́ wáyé, inú oṣù wo ló fẹ́ wáyé, gbogbo ẹ̀ màá ná yànnàná ẹ̀ fún yín láàárọ̀ yìí. Arábìnrin kan rèé, ó máa ṣekú pa ọkọ rẹ̀ lọ́nà àìtọ́, ó bá tún lọ ṣe òkú rẹ̀ lókù òru. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Ibo ló ti ṣẹlẹ̀ gangan? Àní ṣe àyàfẹ́ ẹ̀rọ yìí kò ṣe má gbọ́ ni màá mú wá fún yín lẹ́ni ni. Àní tún ṣe ọmọ bí o, ọmọkọ rẹ̀, ọmọkùnrin géńdé ọkùnrin ló ti ṣe bẹ́ẹ̀, ló ti lọ ṣekú pa bàbá rẹ̀. Ló bá sọ ìdí tí òun ṣe ṣekú pa bàbá òun pé ẹ wò ó, ìdí nìyí tí mo ṣe ṣekú pa bàbá tiẹ̀ ló ṣekú pa o, kì í ṣe bàbá tèmi ló ṣekú pa o. Ó ní ìdí nìyí tí òun ṣe ṣekú pa bàbá tiẹ̀. Nínú ìròyìn eléyìí náà ni ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, ó mà ṣe o, olórin gbajúgbajà, tẹ́ bá rántí iye gègé iye gègé iye gègé Nàìjíríà dẹ́rẹ́dẹ́, ẹ má bínú, mi ò lórin orin ni. Onyeka ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹ́ Ọlọ́run nípè. Ìṣẹ̀lẹ̀ yìí ó jẹ́ èyí tó bani nínú jẹ́ púpọ̀. Báwo ló ṣe jẹ́ ọ̀nà tó fi jáde kúrò láyé? Ó lágbára púpọ̀. Màá yànnàná ẹ̀ fún yín lẹ́ni ni kò ní dọ̀la. Àjọ EFCC wọ́n mà tuntun gbé ìṣe wọn dé. Ẹni tí ń ṣe alága àjọ tó rí sí àwọn èèyàn tí wọ́n rìn lọ sí ilẹ̀ mímọ́ Hajj, wọ́n ti pè é lẹ́jọ́. Wọn ní òun náà ó ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣe ní ìṣekúṣe, ó ná fàyàfàyà, ó ná bó ṣe wù wọ́n. Wọ́n ti pè é lẹ́jọ́ o, àjọ EFCC ní o. Ẹ jẹ́ kí n dókè lọ́hùn, bí n bá dé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká nìṣó lórí pápá. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dídúró yìí la pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Tàná ò ní jọ tèní ò, tèní ò ní jọ tàná. Ìròyìn eré ìdárayá láti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ yìí. Ṣẹ́yìn ti ṣeré ìdárayá? Ẹgbẹ́ ìròyìn tí mo kà fún yín lánàá, èyí tí Cristiano Ronaldo sọ, tó sọ wípé tá a bá ti ń dàgbà, ó láwọn eré ìdárayá kan tí ó yẹ kí a máa ṣe. Mo mẹ́nubà fún yín lára rẹ̀ ni pé ká máa na ẹsẹ̀ wa kó máa ṣe bẹ́ẹ̀, kó máa nà dáadáa. Lára èyí tí Cristiano Ronaldo mẹ́nubà lánàá nìyẹn. Ìyẹn mo ní kí n tó fi rán yín létí. Ṣé ẹ̀yin ti ṣeré ìdárayá? Ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá láàárọ̀ yìí. Ọdún ní mi ò mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wàá mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti máa ń ṣe Pé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lára àwọn eléré ìdárayá tó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sáré sprinter Favour Ofili, òun ló ti sọ di mímọ̀ pé wọ́n mà ti gbé wá síwájú òun pé òun ò ní kópa níbi eré sísá ti 100 meters níbi ìdíje Olympics èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ofili ni ó fi èròǹgbà rẹ̀ hàn lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun àná níbi tó ti ṣàlàyé wípé látàrí àwọn ìwé kan tí ò pé tí àjọ tó ń rí sí eléré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà àti àjọ tó dàbí ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ìdíje Olympic láti orílẹ̀‐èdè Nàìjíríà, látàrí pé wọn kò mú àwọn ìwé yìí pé rárá ló ṣe jẹ́ pé òun kò ní bá àwọn akẹgbẹ́ òun kópa níbi eré sísá tí yóò máa wáyé níbi ìdíje Olympic. Ó wá sọ di mímọ̀ pé wọn kò fi orúkọ wọn náà sínú irú sí ara àwọn tó fẹ́ ṣe kíni tí wọ́n fẹ́ sáré yìí. Ó fi eléyìí léde lórí abẹ́yẹ̀fọ́ Twitter X rẹ̀ nípẹ́ wò ó, ẹ jẹ́ kí n sọ fún yín pé ẹ wò, inú mi ò dùn bó ṣe ṣẹlẹ̀ nígbà tí Tokyo 2020 náà nìyẹn tí wọn kò fi orúkọ mi sí láti kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ mi nínú eré sísá níbi ìdíje Olympic. Ó tútù wá ṣẹlẹ̀ báyìí o, ẹ wò ó, ìgbà wo la tó fẹ́ máa ṣe lè dà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó dùn mí púpọ̀, kò ṣe é má sọ ni, torí ẹ̀ mo ṣe ń fi èròǹgbà mi hàn. Òfìlì ló ti ń sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wò ó, kékulè yín gbọ́ kó sọ fún tó kẹ́ lọ sọ fún wọn. Àjọ AFN àti NADC tí orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n tuntun ṣe iṣẹ́ tí wọ́n máa ń ṣe, wọ́n tún patú ọwọ́ wọn, wọ́n tún fi orúkọ mi ránṣẹ́ sí ìgbìmọ̀ ìdíje Olympic Games. Eléyìí ni kò ní fún yín láǹfààní láti máa rí mi nígbà tí ó yẹ kí n ṣojú fún orílẹ̀‐èdè Nàìjíríà. Òfìlì òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ má gbàgbé o, èyí náà ní orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Japan. Ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ kan ṣoṣo tó kù fún wa rèé. Tá a bá jáwé olúborí déédéé, bá a sì jáwé olúborí, nǹkan ṣe wá lórílẹ̀-èdè Nàìjíríà o lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ má gbàgbé wọ́n ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì sọ́wọ́ orílẹ̀-èdè Spain àti orílẹ̀-èdè Brazil. Eléyìí ìfẹsẹ̀wọnsẹ̀ kan ṣoṣo tó kù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons yẹn. Ẹ jẹ́ ká fàdúrà tì wọ́n lẹ́yìn kí wọ́n lè ṣe kíni kan lè mórí bọ́ lẹ́ni gẹ́gẹ́ bí best loser tí wọ́n bá jáwé olúborí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí náà ó ti ṣe bẹ́ẹ̀ ó wáyé lánàá lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ní obìnrin ni pẹ̀lú ẹkún tẹkúntẹkún ní Coco Gauff òun ló fi já kúrò níbi ìdíje Olympic Games tó wáyé ní àná òde yìí, nígbà tí arábìnrin kan tó kọ̀ rẹ̀ ń jẹ́ Donna Vekic ó nà án ní àná òde yìí. Bákan náà ni Rafael Nadal ń gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ láti máa padà sí pápá ìṣeré Roland Garros court gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní Coco Gauff yìí òun ló gbé àsíá fún orílẹ̀-èdè rẹ̀ nígbà tí wọ́n ṣe ìwọ́de, ìyẹn parade, ní ọjọ́ àkọ́kọ́ tí wọ́n ṣe open ceremony níbi ìdíje Olympic Games. Ní báyìí, Coco Gauff ni wọ́n ti wá sọ di mímọ̀ pé arábìnrin yìí ó mà ti já kúrò ní àná gẹ́gẹ́ bí arábìnrin kan tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ ti ṣe nà án kúrò níbẹ̀. Ó wá sọ di mímọ̀ pé wò ó, mo nílò láti pera mi jókòó ní gẹ́gẹ́ bí ẹni tí ó mọ tìfun tẹ̀dọ̀ bọ́ọ̀lù tí wọ́n gbá lórí kọnkéré. Níbẹ̀ ló ti ń sunkún pé wò ó, ó dùn mí púpọ̀, ó dàbí pé wọ́n yàn mí jẹ ní níbi ìdíje yìí, èyí tẹ́ ṣe fún mi yóò dá o. Tẹkúntẹkún ní Coco Gauff ló fi ń sunkún nígbà tó já kúrò níbi ìdíje àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ti ìdíje Olympic Games ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kelechi Iheanacho. Wọ́n ló ti balẹ̀ gùdẹ̀ sórílẹ̀-èdè Spain báyìí o láti wẹ̀yán kankan nípa tí bó ṣe fẹ́ lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní orílẹ̀-èdè Spain. Ẹni tí a mọ̀ sí Kelechi Iheanacho òun ló ṣe bẹ́ẹ̀ ló wá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní nìkan bíi sáà tí ó kọjá, nígbà tí àdéhùn rẹ̀ tẹnubọ epo ni wọ́n fi sọ di mímọ̀ pé àwọn kò lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú Kelechi Iheanacho. Eléyìí ló jẹ́ kí òun náà tún èrò ara rẹ̀ pa láti rí pé ẹ wò ó, ìdúró sí o, ìbẹ̀rẹ̀ sí o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mi yìí. Eléyìí ló mú kó lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla láti lọ darapọ̀ mọ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan tóun náà ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Chidera Ejuke. Òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní báyìí. Ẹni tí ọpọ́n súnkàn òun náà Ní Kelechi Iheanacho, òun ló ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Ẹ má gbàgbé, ó gba ife ẹ̀yẹ FA Cup fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City kó tó kúrò ńbẹ̀. Ẹnìkan la ní báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, Wilfred Ndidi, tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Kelechi Iheanacho kí n lọ sí ọ̀dọ̀ Victor Osimhen. Ó dàbí pé ìròyìn ayọ̀ kan ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń wá sí etí ìgbọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, látàrí pé ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì tó mọ̀ nípa káràkátà àwọn agbábọ́ọ̀lù, ìyẹn Fabrizio Romano, lọ́mà tí ń sọ di mímọ̀, ló ti ń yànnàná ẹ̀ fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wípé ẹ wò, ìgbìyànjú ló ti ń lọ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti rí i pé wọ́n ra Victor Osimhen wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kí sáà èyí kó tó bẹ̀rẹ̀, ìyẹn sáà tuntun. Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ti gbà síra wọn lẹ́nu, ìdí ẹni tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù PSG lórí Kylian, lórí Victor Osimhen náà ni o, láti rí i pé Victor Osimhen ó lọ rọ́pò Kylian Mbappe, ẹni tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Níbi tọ́rọ̀ wá dédò yìí, wọ́n ní Chelsea ni wọ́n ti ń wòye wípé wọ́n máa san owó fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, wọ́n á tún fún wọn ní Romelu Lukaku láti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Gbogbo eléyìí kò tí ì jọra wọn lásìkò yìí, ṣùgbọ́n ó dàbí pé ó fẹ́ jọra wọn díẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó ṣeéṣe o kí Victor Osimhen máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ìfi ìdí rẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n bó bá ṣe ń lọ, a máa sọ di mímọ̀ fún yín lórí pápá BGI TV. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea náà la wà o, látàrí èébú ẹlẹ́yàmẹ̀yà tó ṣẹ́ mọ́ agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lórí, ìyẹn Enzo Fernandez. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé òun fúnra lára rẹ̀ ó ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ nígbà tó lọ darapọ̀ mọ́ wọn lórílẹ̀‐èdè USA, níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì? Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé wò ó, mọ̀ pé orúkọ mi ni wọ́n ti ń fà lọ́tún fà lósì látàrí èébú ẹlẹ́yàmẹ̀yà tèmi náà ra tí mo ra wọlé lórí ẹ̀rọ ayélujára social media. Fernandez yìí, òun ni wọ́n ti fún láǹfààní láti má ṣe bẹ́ẹ̀ má rìn dé àwọn apá abìkan látàrí pé ó lọ́wọ́ sí ìwà èébú ẹlẹ́yàmẹ̀yà yìí. Eléyìí ló fi wá sọ di mímọ̀ pé òun onítòun òun ti kábàámọ̀ wípé ohun tóun ṣe yìí kò dá tó, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí àwọn èèyàn kan fi ojú sọ́nà fún gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Òun lòun fi wá ṣe bẹ́ẹ̀ bọ́ sí gbangba wálíà àti níkọ̀rọ̀, òun tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tóun ti tẹ̀ mọ́lẹ̀ lọ́nà àìtọ́ látàrí ìwà èébú ẹlẹ́yàmẹ̀yà èyí tí òun ra wọlé. Bákan náà ló sọ di mímọ̀ pé ẹ wò ó, lásìkò yìí tí mo darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fún ìgbà mìíràn, ìyẹn sáà tuntun tá a fẹ́ gbìyànjú yìí, máa gbìyànjú láti ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Enzo Fernandez òun ló tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí ó ti ṣe kíni, lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí ó ti ṣẹ̀ látàrí ó bú wọn fún èébú ẹlẹ́yàmẹ̀yà. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ẹni tí ń ṣe akọ̀wọ́rìn pẹ̀lú ògo àgbáyé tó ti fi ìgbà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ gba àmì ẹ̀yẹ Ballon d'Or, ìyẹn Lionel Messi, ẹni tí wọ́n a mọ̀ sí bodyguard díẹ̀, ìyẹn Yasin Chueke, òun ló ti sọ di mímọ̀ pé wò òun kò ríru Messi yìí rí o, torí pé ìṣọwọ́ tí Messi fi ń lo ìgbésí ayé ẹ̀ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí ẹ̀ àti àwọn tí àwọn kò jẹ́ mọ̀lẹ́bí ẹ̀, ó yà lára ọ̀tọ̀. Ẹni yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló mẹ́nuba ọ̀rọ̀ gbóhùn nígbàgbé ọ̀rọ̀ kan tí Lionel Messi sọ sí òun nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ó ní ọjọ́ tí àwọn lọ gba àmì ẹ̀yẹ Ballon d'Or ní orílẹ̀-èdè France, tí àwọn wá ń padà bọ̀, tí òun sì wà nínú ọkọ̀ bàálù pẹ̀lú Lionel Messi. Nígbà tí àwọn wà nínú ọkọ̀ yìí ni Messi bá gbé Ballon d'Or yìí, ló bá gbé lé òun lọ́wọ́ ń gbé, ìwọ gangan gbé eléyìí dání. Òun ti rò pé àwàdà ni, wípé Messi kọ̀ ìyẹn dẹ́ngẹ́ fó sí òun lọ́wọ́ ni, kó sì máa padà lọ́wọ́ òun. Ṣùgbọ́n ní kíákíá ni ó ti sọ fún gbogbo àwọn èèyàn àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ táwọn jọ wà nínú ọkọ̀ òfurufú bàálù yìí wípé ẹ wò ó, ṣe rí bodyguard mi yìí, àmì ẹ̀yẹ Ballon d'Or tó wà lọ́wọ́ rẹ̀ mo gbé fún gẹ́gẹ́ bí Ballon d'Or fún bodyguard tó dára jù fún ọdún kan, bodyguard of the year, òun ni Messi fi ṣe fún arákùnrin yìí. Ó ní ẹ wò ó, nǹkan tí Messi ṣe yìí, ó dàbí wípé ọjọ́ yìí gangan nínú òun dùn jù lókè erùpẹ̀ látìgbà tí òun ti.
Ń tẹ̀lé Messi lọ bọ̀ ní gbogbo ibi tí ó bá ń lọ. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí lòun rí pé Messi ó yà lára ọ̀tọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ẹ wò ó, ẹni tí ó jẹ́ akọ̀wọ́rìn bodyguard fún Messi, ìyẹn Chuoko, òun ló sọ eléyìí di mímọ̀ pé a òun ò ní gbàgbé ọjọ́ yìí nínú ìtàn ìgbésí ayé òun. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ìyẹn gangan ni ó mú mi lọ síbi tí màá ti fi eléyìí ká díẹ̀ nílẹ̀. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Julian Alvarez, ló ti tẹnu mọ́ ọ̀rọ̀ wípé mi ò sọ ọ̀rọ̀ kùngbákùngbésẹ̀ nípa ọjọ́ iwájú mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Gẹ́gẹ́ bí ó ti ṣe ń sọ ọ́ di mímọ̀, ń gbà àwọn èèyàn kan ló ti ń gbèrò rẹ̀ wípé òun fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní sáà tí a wà yìí, ṣùgbọ́n òun fúnra lára rẹ̀ ó ti wá jáde sí gbangba wálíà wípé ẹ wò ó, ẹ má gbìyànjú ẹ̀ láti máa ronú èrò yẹn kankan mọ́ pé mo fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Kódà ẹni tí ń ṣe akọ́nìmọ̀ọ́gbà mi, ìyẹn Pep Guardiola, òun náà mọ̀ wípé ọjọ́ iwájú mi ó sì dára nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City yìí. Torí náà mo ti wá jáde sí gbangba wálíà, mi ò sọ nǹkan kan tí ò dáa nípa ọjọ́ iwájú mi o, ẹ má rò ó wípé mo fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́wọ́ yìí. Òun ni Alvarez òfin tọ̀nà sí ọjọ́ iwájú rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó níyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àjọṣe wo ò ní bàjẹ́. Níbí làwọn ìmọ̀ fún ti ìròyìn láti orí pápá BGI TV. Ẹ wò ó, òdú ni mímì kì í ṣe àmọ̀fólókò àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ máa ṣe eré ìdárayá o, eré ìdárayá ó ṣe pàtàkì. Ibo lọ́kàn tá à ń lọ báyìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀? Ẹ jẹ́ kí wọ́n máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn tí a ti mú kókó orí wọn wá fún yín. Ẹ wò ó, báwo ni wọ́n ṣe sọ òkú ọ̀rọ̀ sí Ayọ̀délé Fáyọ̀ṣe? Kí ló sọ gangan sí àwọn apá àríwá? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ gbọ́dọ̀ gbọ́ eléyìí o, torí pé ó níṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà èèyàn kan tó tún lọ ṣekú pa ọkọ rẹ̀, tó tún wá ṣòkú ẹ̀ lókù òru. Ibo láyé ń lọ nínú ayé? Bẹ́ẹ̀ náà ni arákùnrin kan ó ti ṣekú pa bàbá rẹ̀ wípé a ìdí nìyí tí mo ṣe ṣekú pa bàbá òun. Ẹ wò, lórí ìwọ́de tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èèyàn kan ti sọ̀rọ̀ sókè: ẹ má gbé ìwọ́de wá sápá ọ̀dọ̀ tiwa rárá o, àwọn kò bá yín ṣe ìwọ́de lórílẹ̀‐èdè Nàìjíríà. EFCC, àwọn wọn tó wọnú odò ó mà tuntun gbẹjà ńlá, wọ́n ti tún rọ́wọ́ tó ẹnìkan tó tún ṣòwò ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n lọ sókè lọ́ọ̀, bí bá dé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yànnàná ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ibi tá a dé dúró yìí gangan ni wọ́n pè ní ibi tó yẹ ká ti máa mú ajé kó ojú ajé kan nísọ̀ nípa ti àwọn ìròyìn tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa túṣu wọn désàlẹ̀ kòkò fún yín láàárọ̀ yìí. Etí tó bá gbọ́ àlọ́, ó mà di dandan kó gbàbọ̀. Òun ni ìròyìn àárọ̀ yìí tí mo ṣe bẹ́ẹ̀ tí mo ti ṣetán láti máa mú wá fún yín láàárọ̀ yìí. Ó yá, láì dènà pẹ̀lú láì tọpa pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ̀ wá nǹkan fìdílé kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn yẹn wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ẹnu àjọ aṣọ́bodè lórílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Customs Service, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti tẹsẹ̀ dúró nípa ti àwọn ojúṣe.
Wọn lórí àwọn oúnjẹ, àwọn bíi wíìtì àti àwọn nǹkan tí ọwọ́ mú lọ sẹ́nu lórílẹ̀‐èdè Nàìjíríà, láti mú àdínkù bá bí àwọn nǹkan oúnjẹ ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà àti láti fi kojú ebi tó fẹ́ máa yọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nu lásìkò yìí. Ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde ní àná òde yìí láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ aṣọ́bodè lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ọ̀gbẹ́ni Adéwálé Adéníyì, ló sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ara jìn láti tún àwọn ìṣòro kan tó ní ṣe pẹ̀lú bí àwọn owó oúnjẹ àti àwọn nǹkan bí oúnjẹ ṣe gbé owó lérí lórílẹ̀-èdè Nàìjíríà àti láti mú ebi lọ sí inú ìgbẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, àwọn mọ̀ pé gbogbo àwọn nǹkan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe yìí ló máa ṣe àǹfààní fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí nǹkan ṣe rí lásìkò yìí. Ó wà nítorí náà àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti tẹsẹ̀ dúró nípa ti òfin táwọn fi de àwọn oúnjẹ tí wọ́n kó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn bíi owó orí tí àwọn gbà ní orí àwọn oúnjẹ yìí láti jẹ́ kí oúnjẹ yẹn kó ṣe bẹ́ẹ̀ kó wà nílẹ̀ lọ́pọ̀ yanturu, kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n lè rí owó ra oúnjẹ yìí láì ṣe wọn léegun ẹ̀yìn. Ó wá sọ̀rọ̀ nípa ti àwọn àgbẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ olókòwò. Ó ní ẹ wò ó, àsìkò ti tó báyìí láti jẹ àǹfààní ìgbésẹ̀ tí àwọn gbé yìí fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ó ní gbogbo eléyìí ní ìjọba àpapọ̀ ti sọ pé kí àwọn ṣe, tí àwọn sì ń gbìyànjú láti ṣe lásìkò yìí. Arákùnrin ìyá Adéníyì ló tún wá sọ di mímọ̀ nígbà tó sọ lákòótán wípé ẹ wò ó, ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló lè jẹ́ kí a borí ìṣòro tó wà lọ́wọ́lọ́wọ́ yìí ní orílẹ̀-èdè yìí ó fún ọjọ́ iwájú tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ní ìpalẹ̀mọ́ ìwọ́de èyí tí ó fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ gbìnàyà lọ́la káàkiri àwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wá gbọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró lórí ibi tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lọ́la òde yìí ni àwọn ìwọ́de lọ́lọ́kan òjọ̀kan yóò máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ látàrí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń kojú nǹkan bí ọ̀wọ́n gógó ní orílẹ̀-èdè yìí. Ẹ má gbàgbé o wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ̀yin tẹ́ wà lápá ti Èkó, ẹ má gbìyànjú láti gùnlé ìwọ́de o. Bẹ́ẹ̀ bá fẹ́ gùnlé ìwọ́de yín, ẹ lọ sí pápá ìṣeré Gani Fáwẹ́hìnmí Freedom Park tó wà ní Ọjọ́ta àti Peace Park tó wà ní Kétu. Ibẹ̀ gangan la yọ̀ǹda fún yín kẹ́ lọ fi ẹ̀hónú yín hàn. Bí ẹ kò bá gbàgbé náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ẹgbẹ́tókun, ló ti rọ gbogbo àwọn tí wọ́n ṣe agbátẹrù ìwọ́de yìí wípé ẹ wò ó, ní tìyín tìyín, ẹ lọ kó àwọn ìwé tẹ́fẹ́ fi ṣe ìwọ́de yìí wá, káwa náà lè ṣe ojúṣe wa nípa ti ìdáàbòbò fún yín. Ìyẹn ni Káyọ̀dé Ẹgbẹ́tókun sọ fún àwọn tí wọ́n ṣe agbátẹrù fún ìwọ́de yìí. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Taoreed Lágbájá, ló ti sọ di mímọ̀ pé òun ti fa gbogbo ọwọ́ àwọn ọmọ ológun rẹ̀ sẹ́yìn káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ olúùlú lẹ́wà Àbújá, wípé kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí àyè lè gbà wọ́n, kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè ṣe ìwọ́de náà dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló wá mú kí àwọn ọ̀gá ọlọ́gàá ní ilé ìfowópamọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà bá ṣe bẹ́ẹ̀ o, wọ́n bá fi ohùn léde fún gbogbo àwọn òṣìṣẹ́ wọn wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí o, ojú lalákàn fi ń ṣọ́rí, òun ní kẹ́ gbé wò. Ẹni tí a fẹ́ ṣe kí ni, ẹni tí a fẹ́ dáná sun kò gbọ́dọ̀ tún ṣe bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ tún fi epo rárá o. Òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá ń ṣe ojúṣe yín ní ilé ìfowópamọ́ tá a yàn yín sí, ẹ má dúró tẹ́tẹ́rẹ́ o, ẹ̀yin náà ẹ jára yín o, torí àmọ́ bíi tí ìwọ́de náà yóò yọrí sí ní ọ̀la. Àwọn àgbà òṣìṣẹ́ ní ilé ìfowópamọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ ọ̀rọ̀ àmọ̀ràn yìí sí gbogbo àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ ní ìpalẹ̀mọ́ ìwọ́de tó fẹ́ wáyé lọ́la wípé ẹ wò ó, ẹ gbìyànjú kẹ́ ṣe kí ni, kẹ́ jára yín, kẹ́ mọ Tẹ̀ ń ṣe lọ́la o, ẹ fi ọgbọ́n ṣe o. Bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ lápá kan, ẹ máa fojú ẹ̀gbẹ́ kejì. Tó bá di ariwo kójú má ríbi, gbogbo ara lògùn, ẹsẹ̀ yín ni kẹ́ fi ṣe lọ́la yẹn o, kẹ̀yà fi ṣẹlẹ̀ o. Tẹ́mi bá wà, ìrètí ń bẹ o. Eléyìí ni ọ̀rọ̀ àmọ̀ràn tí àwọn ọ̀gá lọ́gàá ní ẹ̀ka ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sọ fún gbogbo àwọn òṣìṣẹ́ wọn nípa ti ìwọ́de èyí tí ó fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ gbìnàyà ní ọ̀la òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó gbẹnu tán o, gẹ́gẹ́ bí ẹ̀ka àjọ àwọn òṣìṣẹ́ àgbà ní ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti Ẹ̀bọ̀nyì, ASUU ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀ o, ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbéná wojú ètò ìyáwó tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tí ó gbé kalẹ̀ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí irú eléyìí kó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó gangan, ẹ̀yin gangan lẹ́ ń ṣokùnfà àwọn nǹkan kan tó dábàrú lẹ́ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ eléyìí di mímọ̀ nígbà tí wọ́n pe ìjọba àpapọ̀ sí àkíyèsí wípé owó yìí ẹ fi ṣe ìdàgbàsókè fún ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Òmìnira táwa náà fẹ́ fún wa, káwa náà máa fowó tiwa ká máa fi ṣe ohun tó wù wá káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Alága àjọ ASUU fún ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì ìyẹn Dókítà Ikechukwu Igwenyi, òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Abakaliki, olúìlú ìpínlẹ̀ náà, wípé ẹ wò ó, gbogbo ohun tá à ń sọ yìí òun fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ẹ̀kọ́. Òun níbẹ̀ bá wò dáadáa, ẹ rí i pé gbogbo àwọn ilé ẹ̀kọ́ ti ìjọba káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ti primary ìyẹn alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama secondary ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń fìdí rẹmi, àti wípé wọn kò rí olùkọ́ dáadáa látàrí pé wọn kò rí ìrànlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká kọ́kọ́ mú ṣe, ló yẹ ká kọ́kọ́ mójútó ká tó máa sọ pé à ń ṣe àgbékalẹ̀ ètò ìyàwó fún àwọn akẹ́kọ̀ọ́, ṣèbó níbi tó máa gbà kọjá kó tó dé ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló jẹ́ kí àwọn àjọ ASUU máa ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n tutọ́ sókè fi ojú gbà á fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo ètò ìyàwó tẹ́ ẹ ṣe sílẹ̀ lásìkò kò nítumọ̀, ẹ fún wa lówó ká fi tún àwọn ilé ẹ̀kọ́ gíga ṣe káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn wo mo ti rí láàárọ̀ yìí? Inú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn Vanguard, àwọn náà gbé o gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ohùn léde. Àjọ ASUU wọ́n pariwo, wọ́n ní ẹ wò ó, owó ètò ìyáwó tẹ́ fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, ẹ pátì, ẹ kó fún wa ká fi ṣe ìdàgbàsókè fún ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún lọ síbi tí èèyàn kan ti ń sọ̀rọ̀, Àṣírí Dòkúbọ̀. Ẹ rántí arákùnrin yìí, ẹ máa rántí ẹ̀ dáadáa, ọ̀kan lára àwọn àjìjàgbara fún ti ẹ̀ka ti Niger Delta, Àsárì Dòkúbọ̀, òun ni orúkọ arákùnrin yìí gangan. Òun ló mà ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde. Òun ní gbogbo ẹ̀yin pátápátá tẹ̀ ń ṣe wípé ẹ fẹ́ gùn lé ìwọ́de lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àwọn tó ń ṣe agbátẹrù fún yín wípé ẹ máa lọ wà lẹ́yìn yín bíi ké nípa ti ìwọ́de tẹ́ fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ń tọ́ra yín ni o. Òun táwa fẹ́ sọ fún yín ni pé ẹ má wulẹ̀ dára yín láàmú, àwa ti ẹkùn Niger Delta à lọ́wọ́ níbẹ̀ o nípa ti ìwọ́de èyí tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àṣírí Dòkúbọ̀ òun ló sọ ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde ní ìlú Port Harcourt lọ́jọ́ Ìṣẹ́gun àná wípé àwọn àgbáríjọ àwọn èèyàn tí wọ́n wá láti ẹ̀ka Niger Delta lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin, àwọn ti parapọ̀ láti rí pé àwọn ṣe ohun tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn ènìyàn tí wọ́n wà lẹ́yìn ìwọ́de yìí ni wọ́n fẹ́ fi ìwọ́de yẹn náà dábàrú àwọn nǹkan kan ní apá ti ẹkùn Niger Delta. Eléyìí ló fi wá sọ di mímọ̀ wípé àwọn ò tẹ̀ fẹ́ mọ àwọn èèyàn tí wọ́n wà lẹ́yìn yìí o, ṣùgbọ́n ohun táwọn sọ fún yín ni pé ẹnikẹ́ni ní ó ní kò gbọ́dọ̀ ṣe ìwọ́de wá sí apá ọ̀dọ̀ tiwa o. Àwọn ò takò wípé ẹ̀ ní ẹ̀tọ́ láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwa ní tiwa, àwọn ò ní bá yín gùn lé Ìwọ́de yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí náà ni a ṣe sọ di mímọ̀ fún yín wípé àwa ní tiwa o, ìwọ́de kò no go area ní lọ́pọ̀ ọ̀dọ̀ tiwa, gẹ́gẹ́ bí Àṣírí Dùkúbọ̀ ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n fẹ́ gùn lé ìwọ́de lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ count wa out, ẹ má jẹ́ kí kíni, ẹ má jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ gùn lé ìwọ́de pẹ̀lú yín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ẹnìkan tó tún wá jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ọmọ Biafra, ìyẹn Simon Ekpa, ìyẹn Simon Ekpa, Simon Ekpa lórúkọ rẹ̀. Ẹ̀rí pé mò ń tẹnu mọ́ orúkọ rẹ̀, orúkọ tó sọra rẹ̀ náà nìyẹn, ló jẹ́ kí n rántí wípé ó sọ̀rọ̀ kan ní àná òde yìí. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi Simon Ekpa, gẹ́gẹ́ bí mo ṣe ń léwájú fún ìṣèjọba Biafra ní ẹ̀yìn odi, mo ti sọ di mímọ̀ lásìkò yìí ní pé àwọn oníwà ọ̀daràn tí wọ́n ń sápamọ́ sí abẹ́ ètò ààbò àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń ṣe agbátẹrù ibi tó ń wáyé ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà. Simon Ekpa òun ló fi eléyìí léde lọ́jọ́ Ìṣẹ́gun àná lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ nígbà tó ń fi èsì sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ tirẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Imo. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé bẹ́ẹ̀ kò bá gbàgbé wípé àwọn èèyàn kan ni wọ́n ṣekú pa àwọn èèyàn kan níbi ọjà Èrètè ní ìjọba ìbílẹ̀ gúúsù Òwèrì ní ìpínlẹ̀ Imo. Ó ní gbogbo àwọn òṣìṣẹ́ elétò ààbò tó wà níbẹ̀ àti àwọn ará ìlú ni wọ́n ṣekú pa lọ́jọ́ tí wọ́n ṣe ìkọlù yìí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí àwọn ìkọlù yìí ni wọ́n jẹ́ agbésùmọ̀mí tí wọ́n pa àwọn ènìyàn lọ́nà àìtọ́ ní ìṣèjọba ti Biafra, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di tiwọn. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ará bí yìí gangan ni wọ́n jẹ́ àwọn ènìyàn tí wọ́n múra bí ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì fi gbogbo eléyìí tí wọ́n fi ń pa àwọn ènìyàn. Ó wá sọ di mímọ̀ pé àsìkò ti tó o, òun rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn kí àwọn tó bínú tán o, yìí pé gbogbo àwọn kọlọ̀ sí ẹ̀dá tí wọ́n wà nínú yín tí wọ́n fi eléyìí ṣe ìjàmbá fún àwọn ní apá orílẹ̀-èdè ti àwọn, pàápàá jùlọ àwọn ènìyàn Indigenous People of Biafra, IPOB, ẹ tètè wá nǹkan ṣe sí o. Ó ní ẹ wò ó, mo tún sọ o, ẹ má sọ pé àwọn IPOB ni wọ́n ń ṣekú para wọn. Àwọn èèyàn kan sẹ́ẹ̀ tí wọ́n sá pamọ́ sí abẹ́ àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ṣe irú iṣẹ́ burúkú yìí. Simon Ekpa òun ló sọ eléyìí di mọ̀ látàrí ọ̀rọ̀ èyí tí òun náà fi etí gbọ́ tó sì fi ṣe bẹ́ẹ̀ tó fi fi ohùn léde. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá bẹ̀yẹn. Ẹ jẹ́ kí wá máa sọ eléyìí di mímọ̀ fún yín. Ẹni tí ń ṣe adíje dupò fún ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ó máa sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ wo ló sọ? Kó tó di pé mo mú ọ̀rọ̀ yẹn wá, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún. Bí n bá dé, kí wá ṣe bẹ́ẹ̀ kí wá tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ìdùnnú tiwa ni wípé ẹ̀yin wà lóde lọ́hùn, ẹ̀ ń wò wá, àwa náà sì ń ṣe bẹ́ẹ̀. À ń ṣe ojúṣe wa nípa bá a ṣe ń fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yín bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV náà láti wà la ṣe wà níbi tá a ti ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan bí wọ́n ti ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú torí pé Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ṣe níbẹ̀ láti ń tẹ̀síwájú. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà látinú ẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn Peter Obi, ló mà ti pe ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà, ló ti pè wọ́n sí àkíyèsí wípé ọ̀nà kan ṣoṣo tí òun mọ̀ láti gbógun ti ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni kí wọ́n ṣe kíni, kí wọ́n bu omi rin ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n ń ṣe ètò ẹ̀kọ́ nìkan àti ètò ìlera, kí wọ́n bu omi rin láti gbégi dínà ìwà kan tó dàbí ìwà fífi ọmọ ènìyàn ṣe òwò ẹrú, human trafficking òun ni òyìnbó ń pè é. Ó fi eléyìí léde lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni Peter Obi ti sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ló jẹ́ ọ̀kan gbòógì tí ó máa ń dabarú àwọn ètò rere fún orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti pè é sí àkíyèsí àyájọ́ gbígbógun ti ìwà fífún ọmọ ènìyàn ṣe òwò ẹrú èyí tí ó wáyé lánàá. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, tá bá sọ̀rọ̀ nípa ti ìwà yìí, ó jẹ́ ọ̀kan ìṣòro gbòógì tí ó ń dabarú àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló fi wá sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀‐èdè àgbáyé wípé wò ó, ìwà yìí ó jẹ́ ìwà kan tí ò bójúmu tó, ká má parọ́ ká má jalè, ṣùgbọ́n òun mọ̀ wípé ọ̀nà kan tóun fi lè gbógun ti ọ̀nà yìí àbí kíjọba gbógun ti ọ̀nà ìwà yìí òun ni kí wọ́n bomirin ètò ẹ̀kọ́, ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé Peter Obi tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra ló wá sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò tán síbẹ̀ o, ẹ tún ṣe kí ni ọ̀rọ̀ àìsíṣẹ́, ọ̀rọ̀ ẹnubọ́dà tí ẹ ń ṣe tẹ́ ń fi ọwọ́ líle mú, ẹ gbìyànjú kẹ́ ẹ jẹ́ kí ó wálẹ̀ díẹ̀ láti tán ìṣòro àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó pè wọ́n wípé ẹ lọ ṣe ètò ìbánidòwòpọ̀ ẹlẹ́ka ètò ẹ̀kọ́, ètò ìlera àti àwọn ìlànà tí ẹ fi ń gbógun ti ìṣẹ́ àti òṣì lórílẹ̀-èdè Nàìjíríà láti mú ayé ní ìtumọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi, adíje dupò ààrẹ nígbà kan rí lórílẹ̀-èdè Nàìjíríà, òun ló sọ eléyìí di mímọ̀. Ó yá o, wọ́n ti ránṣẹ́ sí Fáyọ̀ṣe, wọ́n ní Fáyọ̀ṣe, ọ̀rọ̀ tó sọ yẹn ó yá, gbìyànjú kó ṣe kí ni kó tú dànù. Ẹnìkan tó jẹ́ aṣòfin Shehu Sani láti apá àríwá ìpínlẹ̀ Kaduna, òun ló ti sọ di mímọ̀ fún ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Ayọ̀délé Fáyọ̀ṣe, wípé ó gbọ́dọ̀ tọrọ àforíjì o lórí ọ̀rọ̀ kan tó sọ sí àwa tí a ṣẹ̀ wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, nígbà ọ̀rọ̀ yẹn ó lágbára púpọ̀ o. Bí ẹ kò bá gbàgbé pé Fáyọ̀ṣe ló ṣe bẹ́ẹ̀, ló ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan lọ́jọ́ Ajé. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká sọ di mímọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà lára ìṣòro kan tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú tí wọ́n sì kọ̀ láti má mójútó fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Òun ni wípé àwọn ará apá àríwá gangan, àwọn ni wọ́n ń bí ọmọ yẹpẹrẹ, ló ń bí ọmọ púpọ̀ jù lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n jẹ́ kí àwọn nǹkan tí ó yẹ kí ó tó àwa lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn kan lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n fà á tí kò fi tó wa o. Òní tẹ bá wọn àwọn ará bíi gangan tí wọ́n wá láti apá àríwá, ìyàwó púpọ̀ ni wọ́n ṣe kíni ni wọ́n máa ń fẹ́ tí ẹnikẹ́ni ò sì dá wọn lọ́wọ́ kọ́. Bẹ́ẹ̀ náà ni tẹ bá mọ̀, ẹ mọ̀ wípé ẹni tó bá fẹ́ ìyàwó púpọ̀, ó túmọ̀ sí wípé ọmọ rẹpẹtẹ ni yóò rọgbà ìrírí ẹni bẹ́ẹ̀ ká. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí gangan a gbọ́dọ̀ wá ọ̀nà àbáyọ láti fi ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà wá ojútùú sí, wípé eléyìí gangan ó ti dẹ́rù pa ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí àwọn nǹkan bá ṣe bẹ́ẹ̀ ń bí ọmọ púpọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà látàrí ìyàwó púpọ̀ tí wọ́n fẹ́.
Eléyìí gangan ó jẹ́ ọ̀kan gbòógì ìṣòro fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ ọ́ di mímọ̀ sí iwájú, ìyẹn Fáyọ̀ṣe, wípé eléyìí gangan ó jẹ́ ìṣòro kan tí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó ń kojú ní orílẹ̀‐èdè yìí tí ìdàgbàsókè ò fi dé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, torí àwọn aráabí yìí, torí wọ́n ń bímọ púpọ̀ tí wọn kò lè ṣe àmójútó fún lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ kí gbogbo àwọn ìṣòro yìí máa peléke sí. Ẹni tó wá jẹ́ aṣòfin, ìyẹn Shehu Sani, ló ti wá sọ ọ́ di mímọ̀ pé kí ló sọ lẹ́nu ẹ̀ yìí, kóró gbá lẹ́nu rẹ pẹ̀lú èyí tí ó sọ gẹ́gẹ́ bí ó fi takò wá níbo ní apá àríwá. Ohun tó wá ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, mo pa láṣẹ fún ọ, ó yá lọ tọrọ àforíjì o, torí èyí tó sọ yìí kò tọ́ sí ẹ lẹ́nu. Báwo ló ṣe máa sọ pé àwa tá wá láti apá àríwá ni à ń fẹ́yàwó púpọ̀ la sì ń bí ọmọ púpọ̀? Ẹ̀yin gan tẹ́ jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin gan tẹ́ wá láti apá gúúsù ìwọ̀ Yorùbá, ṣẹ́yìn náà kì í bí ọmọ púpọ̀ ni? Ṣé kì í fẹ́yàwó méjì ni? Ẹ wá sọ wípé torí àwa ń fẹ́yàwó púpọ̀, torí àwa ń bímọ púpọ̀ rẹpẹtẹ ló jẹ́ ìṣòro fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Fáyọ̀ṣe ni wọ́n ti sọ̀kọ̀rọ̀ sí padà wípé lọ tọrọ àforíjì látàrí ọ̀rọ̀ tó sọ wípé ọmọ púpọ̀, ìyàwó púpọ̀ táwa ń fẹ́ lápá àríwá ló jẹ́ ìṣòro kan gbòógì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Shehu Sani òun ló fi ọ̀rọ̀ yìí léde. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Eléyìí ó tún ṣẹlẹ̀ o ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ní àná òde yìí, ìkọ̀ọ̀kan o ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ tí wọ́n sì fi pe ẹ̀ka ilé-iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ owó níná lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí lẹ rí lọ́bẹ̀ tẹ̀ fi wá wọ́wọ́ owó tà tí ìbu ọwọ́ lù nínú àbádòfin tó orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ti ti ọwọ́ bọ̀ ọ́, ẹ sì ní bẹ̀rẹ̀ sí ní ná ní ìnákúnà láì tí ì gba àṣẹ láti apá ọ̀dọ̀ tiwa. Alága fún ìgbìmọ̀ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n gbé kalẹ̀, ìyẹn aṣòfin Adémọ́rin Kúyẹ̀, òun ló ṣe bẹ́ẹ̀ ló fi ọ̀rọ̀ wá ẹni tí í ṣe ọ̀gá àgbà ẹ̀ka iléeṣẹ́ náà ló fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé kí ló ṣe ẹ́, kí ló ń gbénú ẹ tó fi ń ṣe ẹni bí pé èèyàn kan wà lẹ́yìn ẹ. Nígbà tí ó fi ara hàn lánàá, wọ́n ní ó yá wá sọ gbogbo bẹ́ẹ̀ ṣe ná owó yìí fún àwọn ohun tẹ́ sọ pé ẹ náwó náà lé lórí. Níbẹ̀ ni wọ́n ti wá rí pé ó ń kà bòlòbòlò, ó ń ṣe bẹ́ẹ̀, ó ẹnu fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ẹnu ẹ̀ ń kà bòlòbòlò, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kò ṣe bẹ́ẹ̀, kò já gerege lẹ́nu ẹ̀. Àwọn wá rí pé pẹ̀lú bí ọ̀rọ̀ yóò ṣe jágere lẹ́nu rẹ̀, ó dàbí wípé nǹkan ṣe bẹ́ẹ̀, nǹkan ti wọ́ wá láti apá ibìkan. Ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọ́ni lẹ́nu, èyí tí ò bá dáni lójú ní kọ́ni lẹ́nu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde ní àná nígbà tí wọ́n yóò bi arákùnrin ẹni tí ó wá ṣojú ẹ̀ka iléeṣẹ́ náà, wọ́n wá ní ẹ wò ó, ó ti sọ tiẹ̀ báyìí, àwa náà fẹ́ ṣe tiwa. Owó tà tí ìbu ọwọ́ lù, ó sì ti tọwọ́ bọ̀, ìwọ àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ ẹ sì ti ní ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣẹ̀rí pé nǹkan yìí kò bójúmu tó, kò bó ojúmu tó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dídùn yìí, ọjọ́ 7 gbáko la fún ọ láti lọ ṣe kíni, láti lọ kó àwọn ìwé bẹ́ẹ̀ ṣe náwó àti àwọn àkọsílẹ̀ bẹ́ẹ̀ ṣe ná àwọn owó yìí fún àwọn àkànṣe iṣẹ́ tẹ́sọ pé ẹ fi ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tá a máa fojú ìwọ ilé ìwọ tó jẹ́ ọ̀gá ẹ̀ka ilé iṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tá a máa fojú ẹ̀ rí wàá mọ̀ sára. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ṣe sọ di mímọ̀ lánàá fún ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ owó níná, Ministry of Finance, bó ṣe lọ ná owó nínú ètò ìṣúná èyí tí wọn kò tí bu ọwọ́ lù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú o. Eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àjọ EFCC o. Ẹ wá gbọ́ eléyìí, ọjọ́ wo gan-an ni ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, ọjọ́ wo gan-an ló tó fẹ́ dópin lórílẹ̀‐èdè Nàìjíríà? Eléyìí ni ó ní ṣe bí àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ EFCC, ní ọjọ́ Ìṣẹ́gun àná ni wọ́n ti ń fi ọ̀rọ̀ po ẹnìkan tó jẹ́ alága fún àjọ National Hajj Commission of NAHCON, ọ̀gá wọn bẹ́ẹ̀ bá mọ ohun tí iléeṣẹ́ náà dúró fún, iléeṣẹ́ yìí ló ń rí sí ìrìn àjò sí ilẹ̀ mímọ́ lórílẹ̀‐èdè àgbáyé, ìyẹn Hajj. Ọ̀gá wọn pátápátá, ìyẹn Malam Jalal Aribi, òun ni wọ́n ti ń fi ọ̀rọ̀ pò ní fún jọjọ látàrí pé ó ṣi owó ìrìn àjò Hajj ọdún 2024, ó ṣi owó yẹn ná ní ìnákùná. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀, wọ́n ní Arabi yìí òun ló ṣe, Arabi yìí òun ló ṣe bẹ́ẹ̀ ní àjọ EFCC ni wọ́n ṣe ìkọlù sí ní àná òde yìí, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wa lẹ́nu wò pé 90 bílíọ̀nù owó ìrànlọ́wọ́ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó fún ẹ, báwo ló ṣe ná fún ìrìn àjò ilẹ̀ mímọ́ sí Hajj? Ibẹ̀ ní àṣírí bẹ̀rẹ̀ sí ní tú lọ́lọ́kọ̀ òjọ̀kan. Wọn ní alága yìí ni ó bẹ̀rẹ̀ sí ní sọ di mímọ̀ pé báyìí lòun ṣe náwó, báyìí lòun ṣe ná owó náà, ṣùgbọ́n ní ìgbẹ̀yìngbẹ̀yìn wọ́n bẹ̀rẹ̀ sí ní mẹ́nuba àwọn èèyàn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìrìn àjò náà. Ó ní ẹ wò ó, gbogbo àwọn owó yìí, báwo lẹ ṣe fún àwọn ènìyàn tí ìjọba ṣe agbátẹrù wọn ẹ lọ síbo, lọ sí ilẹ̀ Hajj nìyẹn, gẹ́gẹ́ bí owó ìrànlọ́wọ́ tí wọ́n fún wọn? Ní báyìí wọ́n ti sọ pé wọ́n ti fi ìwé pé ó, wọ́n ti ní kó máa bọ̀ lọ́dọ̀ àjọ EFCC, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wa lẹ́nu wò pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́, owó yìí àti rí àṣírí rẹ̀, ó ná ní ìnákùná ni, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, ìyẹn àjọ EFCC. Àjọ EFCC wá tẹ̀síwájú, wọ́n ní iṣẹ́ ìwádìí táwọn sì ń bá bọ̀ láti ọdún 2021 òun ló sún àwọn débi tí àwọn wà gangan, tó jẹ́ wípé ó ti pẹ́ táwọn ti ń dẹ ọdẹ ẹni yìí. Èní gangan, àná òde yìí gangan nínú ọdún yìí làṣírí ẹ̀ tó wá tú gbangba wálíà. Ó wá sọ di mímọ̀ pé kó tó di ti 90 billion yìí, ₦200 million kan ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn ti ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, ṣùgbọ́n kò dá wọn lóhùn. Ẹ wò ó, ó ti kó sí kọ́lọ́fín àwọn àjọ EFCC o. Ẹni tí ń ṣe alága fún àjọ NAHCON tí wọ́n rí sí ìrìn àjò sí ilẹ̀ mímọ́ Hajj, ó ti kó sí kọ́lọ́fín wọn lórí ọ̀rọ̀ owó tó ṣe ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ náà kàn. Ẹ wò ó, dídùn dídùn nírántí olódodo ń wáyáhùn. Ẹ rántí bàbá yìí, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì tó jẹ́ olórí fún ẹgbẹ́ Ohanaeze Ndigbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ni ìròyìn ti sọ di mímọ̀ wípé wọ́n ti fi gbogbo ohun tó ní ṣe pẹ̀lú bí ètò ìsìnkú rẹ̀ ṣe fẹ́ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi léde báyìí o, lẹ́yìn ìpàdé kan tí ó wáyé pẹ̀lú akọ̀wé àgbà ti ẹgbẹ́ ẹ̀yà Ìgbò ní àná òde yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ibi tọ́rọ̀ dédò yìí àti parí nípa ti ìrántí orúkọ táwọn èèyàn máa ń kọ nígbà tí wọ́n bá lọ kí mọ̀lẹ́bí ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tó bá papòdà ní orílẹ̀-èdè àgbáyé. Ó wá sọ di mímọ̀ pé ètò pàjáwìrì tó wáyé lánàá ló dá lórí bí wọ́n ṣe fẹ́ ṣe kíni ni wọ́n ṣe fẹ́ sin arákùnrin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ibi tọ́rọ̀ dídò yìí, àwọn yóò kọ́kọ́ ṣe ètò àdúrà fún ẹni tí ń ṣe àwọn mọ̀lẹ́bí rẹ̀ tọmọtaya ní ìpínlẹ̀ Imo. Nígbà tí wọ́n bá ṣe ìyẹn tán, wọ́n ní àwọn tó ṣe àdúrà fún gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma, wípé ẹni tó pàdánù yìí ó jẹ́ ọ̀kan gbòógì ní ìpínlẹ̀ náà. Torí náà làwọn náà ṣe wá ṣe ìpàdé náà láti sọ di mímọ̀ báwo ni ètò ìsìnkú náà yóò ṣe lọ. Wọn ní níbi tí wọ́n ti ṣe ìpàdé náà ni wọ́n ti rí àwọn ènìyàn lóríṣiríṣi tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń dárò ẹni yìí. Lára wọn láti rí ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, àti Emeka Anyaoku àti àwọn èèyàn lóríṣiríṣi. Bákan náà àrí Henry Clark, Báyọ̀ Adébánjọ àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà míì káàkiri ni wọ́n ti rìn dé ibi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tó ti tẹ́ pẹpẹ òkú Anyanwu sí ilé rẹ̀ ní ìpínlẹ̀ Imo. Níbẹ̀ ni wọ́n ti wá ṣe àpèjúwe rẹ̀ wípé eléyìí á Jẹ́ ọ̀kan gbòógì níbi tí ọ̀rọ̀ wá dé dòye. Wọ́n wá ní ètò ìsìnkú rẹ̀ ni yóò máa wáyé ní ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, ìyẹn ọdún 2024, gẹ́gẹ́ bí ẹgbẹ́ Ohanaeze Ndigbo ti ṣe kéde rẹ̀ wípé arákùnrin yìí, níbi ọjọ́ yìí gangan ló máa wọ ká ilẹ̀ sùn, ìyẹn Iwuanyanwu. Dídùn dídùn nìrántí olódodo, òun ni ọ̀rọ̀ yẹn fi ṣe láàárọ̀ yìí. Ẹ wá wò ó, eléyìí náà ó tún ní ṣe pẹ̀lú ìròyìn kan tó gbomijé lójú ẹni. Ìròyìn yìí kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà, òun ló jẹ́ kí n mú wá sí etí ìgbọ̀nyín. Bónírèsí ò bá fígbá mọ́, èyí tó ti fílẹ̀ ńkọ́, kò ní ṣe bẹ́ẹ̀, kò ní parun rárá. Ògbóǹtarìgì òǹkọrin ni ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Onyeka Onwenu. Onyeka Onwenu, òun ló ti ṣe bẹ́ẹ̀, ló ti tẹrí gba aṣọ, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fi léde ní àná mọ́ èní. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òǹkọrin náà, òun ni wọ́n pè sí ibi àpèjẹ ayẹyẹ kan ní àná ní agbègbè kan ní Banana Island ní ìpínlẹ̀ Èkó. Ẹni ọdún 72, 72 years ní bàbá yìí. Wọ́n ní ibi tí wọ́n ti pè é láti wá kọrin sí ayẹyẹ ọjọ́ ìbí tí arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Stella Okoli, ẹni tó ní Emzor Pharmaceutical iléeṣẹ́ náà, òun ni ó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n fi pe Onyeka wípé má bọ̀, wá fi orin dá wa lárayá. Wọ́n níbi tí ìyá yìí ti ń kọrin ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń mú ẹ̀mí lọ́lẹ̀, ó ṣe àṣebẹ́, ó slump, òun ni àwọn eléyìnbó ń pè é. Wọ́n bá rush rẹ̀ dìgbàdìgbà, ó di ilé ìwòsàn kan tó wà ní Victoria Island. Wọ́n níbẹ̀ gangan ni wọ́n ti sọ wípé òkú lẹ́lẹ́jà ń tà, ìyá yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti change àdírẹ́sì, ó ti sọdá sí àjùlé ọ̀run. Onyeka yìí, òun ni a ṣe bẹ́ẹ̀ làbí ní ọdún 1952 ní Òbòsì, ìpínlẹ̀ Anambra. Òun gangan ni olórin tó ṣe bẹ́ẹ̀ tó gbajúgbajà tá bá sọ̀rọ̀ nípa 1980s, nígbà tó kọ́kọ́ gbé àwọ̀ orin rẹ̀ jáde, For the Love of You, àti orin kan tó gbé jáde ní ọdún 1981. Wọ́n ní láti gbà náà, àwọn orin ẹ̀ evergreen ni, kò ṣe má gbọ́ ni. Ní lọ́pọ̀lọpọ̀ ìgbà ló ti kópa nínú sinimá àgbéléwò, ìyẹn Nollywood film lóríṣiríṣi. A ní ipa tí ìyá yìí kó ní ẹ̀ka ti orin àti eré àgbéléwò kò ṣe má ṣe kí ni, kò ṣe má sọ ni, àti pé òun gan wà lára àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára àwọn olùdásílẹ̀ orin lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní Onyeka yìí, wọ́n mọ rírì rẹ̀ o pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà wọ́n tún bu ọlá fún ní àmì ẹ̀yẹ kan tí wọ́n máa ń fún àwọn èèyàn gbòógì gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, MFR, ní ọdún 2011, láti sọ wípé ìwọ náà ò kéré nínú ayé. Ẹ wò ó, ìyá yìí, Onyeka Onwenu, ó ti ṣe bẹ́ẹ̀ o. Onyeka ó ti lọ, ó ti lọ lẹ́ni ọdún 72 lókè erùpẹ̀. Onyeka, ẹ wò ó, ẹ wò ó, ikú bàmá yẹn ó ṣe bẹ́ẹ̀, ó dùn mí, torí pé mo rántí ìyá yìí, àwọn orin tó kọ nígbà náà, iye gógó, iye gógó, iye gógó. Ẹ̀ ń bí mi lè pé iṣẹ́ ọkàn tí mo mọ̀ nìyẹn. Ẹ mo sì mọ àwọn tó kù, ṣùgbọ́n àsìkò ni ò ní gbà mí láti kà á fún yín. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibòmíì nínú ìwé ìròyìn kan tí ó ṣe gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, Daily Post náà ní o. Arábìnrin kan rèé, irú eléyìí kò ṣẹlẹ̀ rí o, bó bá tẹ̀ ṣẹlẹ̀ kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Arábìnrin kan ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà tí orúkọ rẹ̀ jẹ́ Rahimati Salam, òun ni orúkọ rẹ̀. Ó mà ti ṣekú pa ọkọ rẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Pẹ́ẹ́gì ní olúùlú lẹwa Àbújá. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá olúùlú lẹwa Àbújá, SP Josephine Adeh, ló fi eléyìí léde nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta lọ́jọ́ Ìṣẹ́gun àná. Ó ní arábìnrin yìí nawọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí. Josephine sọ di mímọ̀ pé arábìnrin yìí ló ń gbìyànjú láti júbà eworo pẹ̀lú àwọn nǹkan ìní bíi dúkìá tí ó jẹ́ ti ọkọ rẹ̀, pé ọwọ́ pálábá rẹ̀ tó ṣẹ́gi. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe wá sọ di mímọ̀ pé níbi táwọn ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ló ti bẹ̀rẹ̀ sí ní kà bí ẹyẹ ìbáka o, Ọkọ rẹ̀ òun gangan fúnra lára rẹ̀ òun lòún ṣekú pa látàrí ọ̀rọ̀ àìgbọ́ra-ẹni-yé èyí tó wáyé láàrin àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ di mímọ̀, wọ́n ní eléyìí ló jẹ́ káwọn tún tẹ̀síwájú nípa ti iṣẹ́ ìwádìí wípé ibo ló wá sọ òkú rẹ̀ sí. Wọ́n nígbà tí wọ́n yóò ṣe iṣẹ́ ìwádìí dáadáa pẹ̀lú arábìnrin yìí, wọ́n ní arábìnrin náà ló mú wọn lọ sí ilé kan tó jẹ́ ilé àkọ́kù tí ó sọ òkú ọkọ rẹ̀ sí. Wọ́n ní iṣẹ́ ìwádìí ṣì ń lọ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tó jẹ́ ìdájọ́ òdodo lórí arábìnrin yìí àwọn yóò ṣe é nípa tiẹ̀. Wọ́n ní láìpẹ́ láì jìnnà gbogbo bá wá ṣe rí láti mójú rẹ̀ bá ilé ẹjọ́, àwọn yóò ṣe é lóní pẹrẹwu. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, àní ṣe ayafẹ́ láṣọba mi aláwùrábí, àmì ní kẹ́ ṣe kẹ́ gbé ìtọ̀ àdúrà mi. Eléyìí ló tún ṣe bẹ́ẹ̀ ló jẹ́ ìròyìn kan tí mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín o. Ẹ wò ó, àní ṣe ọmọ bí láṣọba mi aláwùrábí. Arákùnrin kan ló ti sọ ìdí pàtàkì tí òun ṣe ṣekú pa bàbá rẹ̀. Arákùnrin kan ẹni ọdún 29, Mizamai Abubakar, ló ti ń gàbòlò, ló ti jẹ́wọ́ wípé òun kọ̀ kórìíra bàbá òun, òun ètì bàbá òun látàrí pé ó ṣe bẹ́ẹ̀, ó ṣe ohun tí ò dá fún òun, kọ̀ kórìíra rẹ̀ ni lòun ṣe ṣe ikú pa bàbá òun láti fi dá sẹ̀ríà fún bàbá rẹ̀. Àfúrásì yìí òun ni wọ́n ṣe àfihàn rẹ̀ ní ìlú Minna lánàá ní ìpínlẹ̀ Niger, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn SP Wasiu Abiodun, ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó fi léde lánàá òde yìí. Ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe lọ wípé lọ́jọ́ tí àwù yìí, ìyẹn ọjọ́ 19 oṣù keje tí a wà yìí, nìkan bí aago 10 ni Abubakar yìí ló ṣe bẹ́ẹ̀ ló gba ẹ̀mí lẹ́nu bàbá rẹ̀ ní ọdún 65. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n sọ pé bàbá yìí ó di àwátì láì mọ̀ pé ọkùnrin yìí òun ló ṣekú pa bàbá rẹ̀. Wọ́n níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí ni wọ́n ti rí òkú bàbá yìí níbi tí wọ́n sọ sínú kòtò ìdáminù kan tó jìn. Ibẹ̀ wọ́n sọ sí. Alukoro sọ di mímọ̀ sí iwájú pé nígbà táwọn fi ọ̀rọ̀ wá arákùnrin yìí tí ń ṣe ọmọ bàbá náà lẹ́nu wò, níbẹ̀ ni ọwọ́ ìyá ti dùn dáadáa, ló bẹ̀rẹ̀ sí ní sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ ṣe mí jẹ́jẹ́, ìkórìíra tí mo ní sí bàbá mi ló jẹ́ kí n ṣe ikú pa. Ó ní ẹ wò ó, kí ni wọ́n wá bí lèrè pé kí ló fi ṣekú pa bàbá yìí? Ó ní ẹ wò ó, ìyẹn ọkọ́ ni òun fi ṣekú pa bàbá yìí tí òun sì ṣe yánmọ́yánmọ́ kí òun tó sin síbi tí ẹ ti lọ ṣe àwárí rẹ̀ yìí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger òun ló wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, àti fi arákùnrin yìí àti fi ránṣẹ́ sí ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ìwà ọ̀daràn tó wà ní ìlú Minna láti rí pé gbogbo ìgbésẹ̀ tó tọ́ ó wà lórí ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, àní ṣe ọmọ bí láṣọba mi aláwùrábí níbí la ó rí mọ́ fún ti àárọ̀ yìí. Ibi tó wá dé gangan yìí, ta ni alálàyé gangan fún wa láàárọ̀ yìí? Ẹ wò ó, ẹ ti gbọ́ bá a ṣe ka àwọn ìròyìn ẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ yìí. Ẹ ti gbọ́ láti ibi tí àjọ aṣọ́bodè ti sọ pé àwọn yóò tẹ̀sẹ̀ dúró nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà láti jẹ́ kí oúnjẹ wà nílẹ̀ lọ́pọ̀ yanturu. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Àjọ ASUU lẹ́ka ti ètò ẹ̀kọ́, àjọ ASUU sọ wípé ẹ dẹnu kúrò lórí ọ̀rọ̀ ètò ìyáwó tẹ́ ṣe fún àwọn akẹ́kọ̀ọ́, ẹ fún wa lómìnira owó láti máa ṣe ìdàgbàsókè fún ètò ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ gíga ifásitì lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Lórí ti Peter Obi náà, kí ni Peter Obi sọ? Peter Obi sọ wípé kí wọ́n ṣe ìdàgbàsókè, kí wọ́n bu omi rí ètò ẹ̀kọ́ àti ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbógun ti àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, Fáyọ̀ṣe tí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí láti apá àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà láti ẹnu Shehu Sani wípé ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ yẹn wípé àwọn apá àríwá ni wọ́n kún ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípasẹ̀ bí wọ́n ṣe ń fẹ́ yàwó púpọ̀ tí wọ́n sì ń bímọ rẹpẹtẹ. Fáyọ̀ṣe ni Shehu Sani ti gbéná wojú rẹ̀ wípé kó má sọ bẹ́ẹ̀ mọ́, kó lọ tọrọ àforíjì lórí ọ̀rọ̀ èyí tí ó sọ yìí. Ẹni tó ṣekú pa ọkọ rẹ̀ tó sì ṣe lóko òru, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹni tó ṣekú pa bàbá rẹ̀ látàrí pé sọ wípé òun kò kórìíra bàbá òun tó wá ṣe òkú ẹ̀ lóko òru, kí lẹ rí sí ọ̀rọ̀?
Yìí ìṣẹ̀lẹ̀ ìrọ̀lẹ́ ayé lélẹ́yìí, ibo láyé ń lọ gangan? Ẹ jẹ́ ká tó gbé àwọn ìròyìn yìí yẹ̀wò. Kí lẹ rí sí? Ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹni tí àjọ EFCC tí wọ́n pè lẹ́jọ́ wípé kó wá sọ tẹnu ẹ̀ lórí orí owó tó ṣe níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, kí lẹ̀yin náà rí sí ọ̀rọ̀ yìí? Ìwọ́de ń bọ̀ lọ́nà o, ọ̀la ni ó máa gbìnà yá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, àtàwọn èèyàn tí wọ́n yọra wọn kúrò ńbẹ̀ wípé ẹ má gbé wá sọ́dọ̀ tiwa o, àti àwọn èèyàn tí wọ́n ṣetán láti gùn lé ìwọ́de yìí. Kí lẹ rí sí gbogbo eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ojú ní mí omi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo. Ẹ má gbàgbé o láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ pín dé nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òye. Ẹ má gbàgbé ìpolówó ọjà làgúnmu owó. Gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí ní kẹ́yìn láǹfààní láti gbà kàn sí wa nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán tí a wà yìí. Ẹ ṣé o, ẹ ṣé àdúpẹ̀pẹ́ òkun. Ẹ̀yin gangan lálàyé wa. Ẹ ti gbọ́ bí mo ti ṣe sọ, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ohun ayọ̀ la ó máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.